Ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, ó mọ̀ mọ̀ tó mú wá sétí gbọ́ yín, ohun kàyéfì ìmọ̀ tó ní o nípa ọ̀rọ̀ tí já rìnrìnrìnrìn nílẹ̀.
Lórí ọ̀rọ̀ Oríyọmí, Oríyọmí tèmi mọ̀, níbi tí Oríyọmí wà lénìí, tó bá ní anything ṣẹlẹ̀ sórí Oríyọmí ibi tó wà, ó rú o, ó ti ṣe kíní kan o, mo lè bet life mi pé kò ń ṣe ibi tí wọ́n fi Oríyọmí sí òun ló mú kí Oríyọmí rù. Mo lè bet life mi wípé Oríyọmí, nǹkan tó máa mú rù, nǹkan tó máa bà á nínú jẹ́ jù nínú ibi tó wà ní àwọn ọmọ tó kú.
Ìwà bí kan fìdílé ìyára mi, ìwà bí kan fìdílé kí n tó wá gbọ́yè nípa ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat náà ni. Tẹ́ ẹ bá gbàgbé sí mọ̀ yí olúkálùkù sọ tirẹ̀, ṣe lolúkálùkù máa sọ tirẹ̀ o. Ìwọ ìmọ̀jẹ̀ ntàn ìyára mi, fọ́nrán kan mo tún wá mú wá tí mo tún wá mú kò yín, fọ́nrán kan mo mú wá bẹ́ẹ̀. Ẹni mú ẹni gbé fọ́nrán nì jáde, ènìyàn gbogbo yín mọ̀ ni òdú ni èsà ìmọ̀ fólóko. Àǹtí Yínká ti jáde bẹ́ẹ̀, Àǹtí Yínká mọ̀ ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat. Kódà ṣé rí bí ibi ọ̀rọ̀ tó dá Àǹtí Yínká lójú dé, wọ́n tó fààyè ìrìn gan tó fi búra. Ṣé wàá rí gbà tèmi náà rí fọ́nrán ọ̀hún, ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, mo wá jókòó ìgbẹ́, mo wò pé ọ̀rọ̀ tá ti yìí sọ, ọ̀rọ̀ ọmọ nítumọ̀, ọ̀rọ̀ ọlọ́gbọ́n mọ̀ ni. Mo wá yí irọ́ fọ́nrán èyí ṣe mi nìkan màá rí fọ́nrán ìwọ ìyára mi, fọ́nrán nìrè ìní ń wò ó. Ṣé rí ń mo wá fẹ́ kí n ṣe, ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, ń ṣe ẹ̀ fọ́nrán kó kárí gbogbo ènìyàn, kí n ṣe ẹ̀ fọ́nrán kí gbogbo ènìyàn rí, kí gbogbo ènìyàn mọ̀, kán yé mọ̀ bó ṣe lọ. Ṣé rí bí ọ̀rọ̀ orílẹ̀-èdè yàrá, ṣé rí bí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé bẹ́ẹ̀, gbogbo rẹ̀ ló yẹ ká mọ̀ bí ṣe lọ. Kí n ṣe ẹ̀ fọ́nrán fún gbogbo ènìyàn pátá. Ṣé wá rí téyìn náà bá ti gbọ́ fọ́nrán, ẹ̀kọ́ yín bá kọ́ nípa ọ̀rọ̀ àǹtí Yínká, téyìn náà bá ti wo fọ́nrán, ẹ̀kọ́ yín bá kọ́ níbẹ̀, kí n comment sábẹ́ ètò àmúwá, kí n comment sábẹ́ fọ́nrán, ká lè jọjọ ṣàṣàrò lórí rẹ̀. Ìṣe rẹ̀, ìṣe fọ́nrán ká kàn tètè rí, àwọn tètè rí fọ́nrán kàn náà rí kó kárí gbogbo ènìyàn. Lágbára Ọlọ́run Elédùmarè, gbogbo á ṣeé ṣe.
Mo lè bet life mi pé orí gbogbo èèyàn mọ̀ níbi tó wà lénìí, tó ń bá sọ fún Oríyọmí pé, "Oríyọmí, please, wọ́n fẹ́ gba gbogbo nǹkan tó ní lọ́wọ́ ẹ̀ yàtọ̀ sí ọmọ wọ́n dẹ̀ ní kíní, tó bá gba gbogbo kíní yìí o, àwọn ọmọ tó kù yẹn máa jí." Oríyọmí máa give gbogbo nǹkan tó ní láyé up láti jẹ́ kí àwọn ọmọ yẹn kó live ni. Bóríyọmí ṣe wà ń bẹ̀ yẹn, níbi tó bá kúrò ń bẹ̀, ó sì máa need therapy, ó máa need therapy tó gba ski, mental therapy tó gba ski, torí bó ṣe wà yẹn, kò ń ṣòun ló wà, kì í ṣe ibi tó fi sí yẹn ló ń ṣe bí kò ṣe àwọn ọmọ tó kù yẹn. Bí Oríyọmí bá wá gan, ìgbà yẹn ló máa need support. Nígbà tó bá filẹ̀ ní Oríyọmí tí èmi mọ̀, ìgbà tó bá filẹ̀ ń bẹ̀ yẹn ló máa need support, because kò ní lè understand bó ṣe ṣẹlẹ̀. Every time ló máa blame ara ẹ̀ pé, ah, òun wà part of event tó mú ẹ̀mí àwọn ọmọ lọ. Tó bá jẹ́ pé Oríyọmí wà láyé bó ṣe wà, I mean, sorry, tó bá jẹ́ pé Oríyọmí wà ń ta, a ti máa rí Oríyọmí tó ti máa rìn lọ sí ibi tí nǹkan ti ṣẹlẹ̀ yẹn, tá ti lọ bá àwọn òbí tó ṣẹlẹ̀ sí. A ti máa rí Oríyọmí tó ti máa ṣe oríṣiríṣi nǹkan. Ẹ̀yin tẹ́ ẹ wá sọ wípé ẹ rò pé nífẹ̀ẹ́ Oríyọmí, tẹ́ ẹ ń pa gbogbo àwọn tó sọ̀rọ̀ ọmọ yẹn lẹ́nu mọ́, tẹ́ ẹ ń pa gbogbo àwọn tí tẹ́ ẹ ń ṣépè fáwọn tó sọ̀rọ̀ ọmọ, ẹ̀yin gangan lẹ fẹ́, ẹ̀yin gangan lẹ ń further damage Oríyọmí. Tẹ́ ẹ bá mọ̀, ẹ̀yin lẹ love ẹ̀, nítorí pé tí Oríyọmí bá dé ta, tó bá rí wípé as much as báwọn èèyàn ṣe sọ̀rọ̀ fóun wọn, àwọn èèyàn support àwọn òbí àwọn ọmọ yẹn, àwọn yẹn sọ̀rọ̀ nípa àwọn ọmọ yẹn, àwọn aláàfáà gbé àdúrà lẹ̀ pé ẹ jẹ́ ká gbàdúrà fáwọn ọmọ tó kú, ẹ jẹ́ ká fàdúrà ràn àwọn ọmọ lọ́mọ, àwọn òbí wọn lọ́wọ́, tó Oríyọmí dẹ̀ rí fídíò yẹn, ẹ máa make it happier than wípé ó máa wà better mentally, ó máa wà better psychologically, ó máa wà better. Bọ̀ ṣe rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí, ó jẹ́ Oríyọmí's fault o, kò jẹ́ Oríyọmí's fault o, the fact pé wọ́n máa Oríyọmí mọ̀ pé wọ́n máa pe orúkọ mọ́ àwọn ọmọ tó kù yẹn, ìbànújẹ́ ló máa jẹ́ fún níbikíbi tó bá wà.
Ẹ̀yin tẹ́ ẹ lè help ẹ̀, ẹ̀yin tó yẹ kẹ́ help ẹ̀, ẹ̀yin tó yẹ kẹ́ ṣe nǹkan tó máa rí pé orí ẹ̀ máa wú ní nǹkan tí mo mọ̀ pé Oríyọmí fúnra rẹ̀ lè ṣe tó bá ní àǹfààní, tó bá jẹ́ pé ó wà ń ta fúnra rẹ̀, á ti organize àwọn àáfàá kó ṣàdúrà fáwọn ọmọ yẹn fúnra rẹ̀, á ti rìn lọ sílé àwọn ọmọ yẹn fúnra rẹ̀, á ti lọ ṣe interview nínú àwọn ọmọ yẹn. Gbogbo yín, ẹni tó wá jàjà ń sọ àwọn ọmọ yẹn, ẹni kó kú, ẹni kó fò kó níṣó. Ẹ rí pé kà nìyí, ìka yóò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Oríyọmí gọgọ tẹ́ ń support wà láì, inú ẹ̀ ò lè dùn fún nǹkan tẹ́ ń ṣe, torí níbi tó wà, kò ń ṣe ibi tí wọ́n fi Oríyọmí sí ló ń ṣe. Tẹ́ bá ló sick, tẹ́ bá ní nǹkan kan ṣẹlẹ̀, kò ń ṣe ibi tó fi sí ló ṣe, nítorí wípé wọ́n tiẹ̀ porúkọ ẹ̀ mọ́ pé àwọn ọmọ kú lásán ló máa máa affect man yẹn psychologically, and it will take time kó tó kúrò lára ẹ̀. Tẹ́ ẹ̀ bá mọ̀, àwọn nǹkan tẹ́ ẹ bá ṣe, àwọn nǹkan tẹ́ bá ṣe lẹ́yìn ẹ̀, àwọn àdúrà tẹ́ bá ṣe fáwọn ọmọ yẹn, àwọn show tẹ́ bá stage lẹ́yìn Oríyọmí tó bá dé, tó bá wá rí, ó wà lára àwọn nǹkan tó máa help ẹ̀ mentally. Ṣe rí, as long as ẹ bá ń lọ this route, ẹ lọ gbé speaker tó ju speaker tó tún ju speaker tó ju speaker lọ, you cannot stop me. I'm not going to keep quiet until tí bá rí àwọn BBC bí wọ́n ṣe ń gbé Naomi, tó ń gbé Oríyọmí, tó tún gbé àwọn ọmọ yẹn, tó gbé ìyá wọn, tí wọ́n bá ìyá wọn sọ̀rọ̀, until tí bá rí tí wọ́n publish orúkọ àwọn ọmọ yẹn, nítorí pé àwọn èèyàn ready láti help àwọn ọmọ. Ẹ má gbàgbé wípé poverty, oúnjẹ, ebi, òun ló ń jẹ́ kí àwọn ọmọ yẹn rí untimely death. So àwọn èèyàn dẹ̀ wà láti assist wọn, àwọn èèyàn wà láti, àwọn èèyàn fẹ́ assist wọn, ah, get to them. BBC tó jẹ́ BBC Yorùbá, àti ní pé fi BBC náà ti wá di family, ó ti fẹ́ di family kìíní sìn. Ẹ ṣe àárí kó tọpinpin, kó tiẹ̀ sọ̀rọ̀ àwọn ọmọ yẹn, kó tiẹ̀ gbé ìyá wọn, kó interview àwọn ọmọ yẹn, àárí nǹkan kan. Àti nípa àwọn náà wà biased nísìn. Tẹ́ ẹ bá wá ti wá ṣèyẹn di tiyín, tẹ́ ẹ bá ti wá mú èmi, ẹ fèmí lẹ̀mí ni mo lẹ́nu mi, ẹ lè control nǹkan tí máa fi ẹnu mi sọ. Ọ̀rọ̀ yín ò ṣe nǹkan kan sí mi, èébú yín ò ṣe nǹkan kan sí mi, bọ̀ mo kàn mọ̀ wípé tó bá jẹ́ pé Oríyọmí náà ní àǹfààní láti wà ń ta, ìwà tẹ̀ ń wù kan ló máa wù. Tí Oríyọmí bá ní àǹfààní láti wà ń ta, Oríyọmí á ti ṣàwọn aláàfáà jọ, àwọn obìnrin yẹn jọ, á ti sọ wípé á ti lọ bá wọn, á ti lọ kí wọn, á ti lọ bá wọn, á ti lọ kí wọn, á ti commiserate pẹ̀lú wọn. Ẹ̀yin ò ṣe yẹn. Kò sẹ́ni tó ń ṣe ṣó pé ẹ tiẹ̀ jọ àwọn aláàfáà kan pera wọn pa, ẹ jẹ́ ká ṣàdúrà fáwọn ọmọ yìí o àtàwọn ìyá wọn o, kọ́lọ́n kó foríjì wọn o. Àárí yẹn, àárí ẹni tó bá wọn sọ anything di nǹkan tẹ́kọ̀ọ́ sọ. Ìyálàyàpọ̀ rí yín mẹ́wàá tàlá yín kò lè ní kí n keep quiet until tó bá ṣe right thing lórí àwọn ọmọ tó kú. Torí ìlú tí mo wà yìí, tó bá jẹ́ pé ìlú yìí ni, gbogbo ẹ̀yin tẹ́ ń wà lábúrò àtẹ̀yin olóògùdọ̀ ọkọ̀ tó pọ̀, ọmọ iyọ̀ kan lẹ́bí, ṣé ẹ gbàdúrà kí irú ẹ̀ ṣẹlẹ̀ sọmọ yín? Tó bá jẹ́ pé ìlú yìí ni, wọ́n á ti pé, in fact, tó o bá fẹ́ gbọ́ news yẹn, wàá gbọ́ dandan ni. Wọ́n á sọ láàárọ̀, BBC á sọ lọ́sàn-án, wọ́n á sọ lálẹ́, wọ́n á sọ ní ìdájí, every time náà mo máa sọ. Tó o bá wà òkè pẹ̀lú péjì yìí, lọ follow mi. Má mi ò bẹ̀yàn pé kó follow mi lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Mi mà ní dákẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín, Oríyọmí gan máa nídìí, ó máa nídìí therapy, ó máa ní láti sí therapist kíkí níyẹn tó lè kúrò lára ẹ̀ ní Oríyọmí tèmi mọ̀. Èyí tẹ́ ń ṣe yìí, wàláì kò rọ yín. Tó bá jẹ́ pé Oríyọmí bọ́ síta, ó wá rí wípé àwọn ọmọ yẹn lẹ́ ń canvas fúnjọba fún pé ẹ help wọn, poverty ló fà á, ó ló fi gbá pé oníkúkù, wàláì ó máa applaud yín ni, ó máa applaud yín ni. He will be disappointed in a lot of you. Tó máa tí Oríyọmí máa dé tí ò rí any show one kan stage ẹ̀, bó tiẹ̀ jẹ́ àdúrà, kí ẹnìkan tiẹ̀ sọ̀rọ̀ lórí àwọn ọmọ yẹn, kí wọ́n pè wọlé, kí wọ́n stage show lórí àwọn ọmọ yẹn, wípé wọn ò tiẹ̀ tí ì find ọ̀rọ̀ látẹnu àwọn bàbá àwọn ọmọ yẹn láìla. Èmi ò sọ̀rọ̀ àpótí ẹ̀rí bí kò sí tó kàn mí pẹ̀lú àpótí ẹ̀rí, èmi ò wà bias kàn mí pẹ̀lú yẹn. Ẹ ṣe yẹn, ẹ wá ń sunkún káàkiri, ẹ ń attack mi. Èmi ò ràn yín, èmi ò ràn yín. Ẹgbẹgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún yóò lè stop me, kò lè ní kí n má sọ̀rọ̀. And I'm telling you, if you know you are not okay with what I'm saying, you are not comfortable, exit, unfollow me. Gbogbo ẹnu mo fi sọ, unfollow me. Stop telling me I used to be your fan, I like you, but this one, please, because before you go, kó tó land gan, èmi gan ma ti block ẹ kó tó land.
Èmi gan máa ti block ẹ pé mi ò fẹ́ rí, mi ò fẹ́ fan tí ò ní ọpọlọ, tí ò lè ronú àròjinlẹ̀. Mi ò fẹ́ fan tó wà selfish. Mi ò fẹ́ fan tó jẹ́ one way traffic. Mi ò fẹ́ fan tí ò lè think outside the box. Mi ò fẹ́ fan tí ò lè show empathy. Ẹni tó bá jẹ́ ẹ̀gbọ́n mi tẹ́lẹ̀, tó bá fẹ́ stop being my friend, stop being this issue. If you want to be, stop being my sister to your tent, old Israel. I don't care. What all I'm asking for ni pé they should keep talk about those children that died. Talk about those children tó were affected. BBC, you have not gone to see the parents of those children. Ṣé ti di family TV ni? Or news tó bá pè ẹ̀yin náà tí ayé bá ń fall into, lẹ́yìn náà máa ń fall into. Ṣé tí wà bias ni? Àwọn gbogbo ẹ̀yin TVC station, gbogbo ẹ̀yin Uncle Reuben Abati, kí ló ṣẹlẹ̀? 35 ló kù now. They are not goats. No one is talking about it. Gbogbo yín lè ń wá abroad now. Gbogbo yín dẹ̀ lẹ mọ bó ṣe máa stand wọn l'abroad tí nǹkan báyìí bá. So tó bá ti jẹ́ pé family TV ni, fine. But tó bá jẹ́ ìlú yìí, ọ̀pọ̀lọpọ̀ yín ológun náà kan, ọ̀pọ̀lọpọ̀ yín tó yẹ pé ẹ farúgbó ara bímọ torí pé ẹ wà l'abroad, ẹ ń jẹun, ẹ ń jí bó ṣe wù yín, ẹ̀yin náà ń sọ fún mi wípé ẹ àṣùkí nìkan. Ìka yín ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Gbogbo yín sọ̀rọ̀ nísìnyí torí pé kò kàn yín, ẹnì kan ló mọ̀ bẹ́ẹ̀. Mo mọ̀ wípé níbi tí Oríyọmí wà ní tó máa bà á nínú jẹ́ jù láyé, òun ní nǹkan òun ní àwọn ọmọ yẹn tó kú. Tí gọ́ọ̀mẹ̀ntì gan bá sọ pé Oríyọmí, a fẹ́ fi ẹ́ pamọ́ kí àwọn ọmọ yẹn lè survive, wàláì, ó máa jọ̀wọ́ ara ẹ̀ ni, ó máa jọ̀wọ́ ara ẹ̀ ni. Ní tó máa fún ní emotional torture, mental torture níbi tó wà, òun ni wípé wọ́n máa kà mọ́ àwọn, wọ́n máa kà pé ó wà lára àwọn tó organize nǹkan táwọn ọmọ fi kú. In tó dẹ̀ lè relieve ẹ̀ ni pé kó dé, kó rí bí ẹ̀yin èèyàn ṣe empathize pẹ̀lú àwọn ọmọ, kó rí nǹkan tẹ́ ṣe lórí àwọn ọmọ yẹn, not the way you guys are going about it.
Hello, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ sir.
Ẹ kúṣẹ́.
Yes sir.
Dípọ̀ lórúkọ mi láti Ìbàdàn.
Okay sir.
Mo ń wo gbogbo comment táwọn ìka yàn, àwọn tí ò tó jẹ́ pé ìka ni wọ́n.
I don't care.
Ṣé àwọn gbàdúrà kí gbogbo nǹkan yẹn kó ṣẹlẹ̀ sí ọmọ títí wọn ni?
I don't care.
Wọ́n lọ ọ̀gá, those people should be tried for criminal conspiracy and conduct likely to cause the breach of the peace. What about táwọn èèyàn bá wà lọ attack radio station Oríyọmí?
Exactly. You don't think about that. Kókó bá lọ attack radio station, ẹ think about it.
Àwọn ìka ẹ táwọn lè gbà kí ó ṣẹlẹ̀ sọ́mọ
Ẹ think about it pé bọ́n ṣe mú pamọ́ yẹn for his own sanity ni. Ẹ ronú pé for his sanity ni. Ẹ ronú pé for his safety ni. Ẹ ronú pé òun gangan tó bá fi sílẹ̀ fúnra rẹ̀ nìkan, ẹ máa rò pé ó wà òkè ni, kò wà òkè. Olórí burúkú ẹ̀dá ni ọmọ 35 máa kú nínú nǹkan tó bá wọn lọ́wọ́ sí pẹ̀lú báwọn èèyàn ṣe bó ṣe ń ṣe sọ́mọdé tó dẹ̀ máa wà òkè. Tẹ̀ máa fi ẹ rò pé orí yẹn máa ta, ẹ rò pé máa rò mí, ó máa rí mi àsọtẹ́. Ẹ ti ya mi ìfẹ́ sọ pé ẹ ti ya wèrè, a ní ẹ lọ́pọlọ. Èmi ò ní dákẹ́. If you want to unfollow me, please, I am saying it to your tent, O Israel, unfollow me. But on this particular issue, except tí wọ́n bá ṣe right thing, except tí ẹ̀yin tẹ́ ń eulogize wọn, tẹ́ bá sọ̀rọ̀ lórí àwọn ọmọ yẹn, lórí àwọn màmá wọn, tí BBC bá lọ wá àwọn màmá wọn kan tó lọ interview wọn, tó gbé wọn síta, because nísìnyí ẹ ti pa wọ́n lẹ́nu mọ́, ẹ ti intimidate àwọn parents yẹn, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Tó bá fẹ́ sọ̀rọ̀ gan, gbogbo nǹkan tẹ́ ẹ ṣe kò lè jẹ́ káwọn parents yẹn sọ̀rọ̀.
Hello, madam.
Hello sir, hello sir, mo ń gbádùn yín.
Yes, I'm calling from Lagos here, Nigeria.
Yes, sir. Yes sir.
Yes, just a follow up. Yeah, we are with you. You are doing a great job. And from my own end, I'm trying to reach out to UNICEF. This is a child right. And these children' right must be protected. So, madam, we are with you. You are doing a great job. And God will bless you. Thank you.
Ẹ ṣe. Èmi gan, tẹ́ ẹ bá ṣe right thing, èmi gan máa reach out to international communities. Bet it with me. Tẹ́ ẹ bá ṣe right thing, èmi gan máa reach out to them. If you don't start talking about those children and their parents, èmi gan máa reach out to them. Tẹ́ bá fi wípé ẹ lè sọ̀rọ̀, èmi ò ní bá yín sọ̀rọ̀, mi ní bá yín mesmerize lórí social media kí n máa bá yín bú èbú. I will continue to talk. I will continue to hammer on what I believe in, and I will continue to speak about those children and their parents. And if you continue like this, ó máa bẹ́yìn yọ. Mo sọ fún yín, ó máa bá ẹ̀yìn yọ. Mi ò ní nǹkankan. Ẹni tí kinní gan ṣẹlẹ̀ sí, wàláì, kò lè ronú bẹ́ẹ̀ ṣe ronú. Inú ẹ̀ máa dùn tó bá dé, tó bá rí pé àwọn èèyàn tiẹ̀ wọ́n empathize pẹ̀lú àwọn òbí ọmọ yẹn, àwọn èèyàn tiẹ̀ sọ̀rọ̀ nípa wọn, àwọn èèyàn ṣàdúrà fún wọn, Àwọn èèyàn ní kó ṣàfọlọ́n ṣàforíjì. Àwọn èèyàn sọ̀rọ̀ wọ́n, ẹ̀ ṣe bẹ́ẹ̀, ẹ̀ ṣe bẹ́ẹ̀. Àwọn tó tún wá volunteer láti sọ̀rọ̀ nípa wọn, ẹ fẹ́ pa wọ́n lẹ́nu mọ́. Ah, ìkà nìyí o, ìkà nìyí o, ìkà nìyí. Ẹ fẹ́ pa wọ́n lẹ́nu mọ́ káwọn ọmọ yẹn kọ̀ kúkú gífà. Ẹ fẹ́ pa wọ́n lẹ́nu mọ́ kí àwọn ọmọ tí ìyá ń tìtorí jìyà pé àwọn ló máa fún wọn lóúnjẹ ọjọ́ ọ̀la tí wọ́n ti kú. Ẹ fẹ́ pa wọ́n lẹ́nu mọ́ kéèyàn kọ́kọ́ má sọ̀rọ̀ lórí wọn.
Hello, ma.
Hello. Hello.
Ṣé mo lè contribute sí program yẹn?
Mo ń gbọ́.
Ṣé mà?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Ẹ pa Facebook yín, mo ń gbọ́ yín.
Okay. Now, nǹkan tí ẹ sọ kò yé yín sí mi mọ̀ pé bí Nigerians máa ń ronú lélẹ̀. Nǹkan tẹ̀ ń sọ kò ń ṣe pé ẹ̀ ń sọ nǹkan burúkú. Justice. Where is the aspect of justice in àná? Mo dẹ̀ máa ń sọ fáwọn èèyàn, nǹkan tẹ̀ ń sọ yìí. Ẹ sọ pé ṣé káwọn èèyàn 35 kú kakọ̀
Kọ́kọ́ dákẹ́. Ẹ wá ń búyàn, ẹ̀yin tẹ́ ẹ̀ ń búyàn dà, báwo lẹ ṣe rí?
Ẹ ló mà.
Mo ń gbọ́ yín jàre.
35 kókó kú, ká dẹ̀ máa wò bẹ́ẹ̀, ká ní kọ́kọ́ gloss over it, because I don't know what they are saying. What they are saying pé, okay, let the judicial process, let them pass through the judicial process. Ọkọ̀ọ̀kọ̀ àwọn àbí kọ́kọ́ àgbọ̀n táwọn ń sọ ń sì ní pé ẹ̀kọ́ ni ẹ̀ ọ́ ti mistake ní orí náà.
Ẹ̀kọ́ ní kí n dákẹ́, kí n má sọ̀rọ̀.
Is that what they are saying?
Ẹ̀ ń pe àwọn tí wọ́n sọ pé wọ́n fẹ̀sùn kàn, ẹ̀ ń credit wọn, ẹ̀ ń pè wọ́n, ẹ̀ ń eulogize wọn, ẹ̀ ń pa, ẹ̀ ń kó ìlú jọ. Àwọn ọmọ tó kú, few people tó fẹ́ sọ̀rọ̀, ẹ̀ dẹ̀ ń sọ wípé kó má sọ̀rọ̀, ẹ̀ dẹ̀ sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀, ẹ fẹ́ máa law over them. Ah, you cannot do that to me. I know the right channel, the right Ẹ press it, you can press tèmi.
No, You against them. I understand. It's about justice.
Press your buttons and let me press my buttons.
Ah, ní pé kí wọ́n kó pé ah, wíńchọ́ǹtì wọn. But let there be justice. I don't know how people think. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, ibi tó dùn mí dé, it shows the level of irú èèyàn tá a jẹ́ as a country, as a people. It just shows that, you understand, tá a bá like èèyàn, a máa ń like èèyàn yẹn, a kì í lo ọpọlọ mọ́. Tó bá yẹ pé church, tó bá yẹ pé mosque ni, we just like those people without.
This person gan ò ní behave báyìí. Tó bá jẹ́ ní kíní ìkádẹ́ ní wà ń ta, àá ti rí tó máa ti lọ commiserate pẹ̀lú àwọn family yẹn, á ti lọ síbẹ̀, á ti lọ síbẹ̀, á ti lọ kí wọn, á ti ṣe nǹkan kan, á ti péjọ, á ti kọ́ lọ níjọba pé kí lẹ máa ṣe fún wọn.
Lọ́mọ mọ̀ ṣèkà ni, but tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, ok, sí balance, tí nǹkan báyìí bá tún ṣẹlẹ̀ sọ́dọ̀ ẹlòmíì tẹ́ pé kò like, tí wọ́n máa ní kó fi wọ́n lẹ̀ àbí pé wọ́n máa ní kí judicial process lọ ni.
Ẹ fi wọ́n lẹ̀. Tó bá jẹ́ pé Ṣèyí Tinubu ló ṣe nǹkan yìí, gbogbo yín máa gbé Tinubu ṣépè ni. Gbogbo yín máa kọ́ lọ pé Tinubu, ọmọ president ti pa yín o, ó ti pa àwọn ọmọ yín o. Tó bá jẹ́ pé even kó jẹ́ Governor Mákindé yẹn nídìílé ẹ̀ ṣe nǹkan yìí, ẹ máa gbé ṣépè, ẹ máa bọ́ síta torí ẹ máa bí pé ẹ fẹ́ rówó gbà lọ́wọ́ ẹ̀. Tó bá jẹ́ pé Tinubu, ọmọ Ṣèyí Tinubu ló ṣe, àbọ̀mọ olówó kan ló ṣe, tẹ́tí lè rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀, ẹ ní fún ní support ẹ̀ fún yìí. Ẹ kalẹ́ mà.
Ẹ ṣeun, olórúkọ mi nìyí. Mo tún máa ń pè lórí ètò ṣẹ́rí ìtẹ̀ṣe yìí.
Yes, ma'am.
Ọlọ́run Elédùmarè á dúró sí i, á dúró sí àwọn ọmọ yín, gbogbo ọmọ wa. You haven't said that everything about Oríyọmí ilẹ̀ ti sọ yìí. Àwọn náà ìlú yìí là ń gbé. Tó bá ṣe pé ìlú yìí ni, àwọn ọmọ yẹn gangan náà máa celebrate. Wọn ò ní ever celebrate Naomi.
Bẹ́ẹ̀ ni o. Tó bá jẹ́ pé ìlú àwọn ọmọ yẹn náà máa celebrate, wọ́n máa sọ nínú news every time, every time, every time. Ìkà ni yín, man, ìkà ni yín. We are just starting. Tẹ́ bá gbà lọ́nà Nàìjíríà, I know who to write to. Ṣẹlẹ̀ burú ni. I know how to press my button internationally until you do the right thing.
Ọlọ́run á dúró sí i.
Nobody is more over against Oriyomi àbí Naomi, but tẹ́ ẹ bá ṣe bẹ́ ṣe ṣe yìí, I know the button to press. Hello, hello, mo ń gbọ́ yín. Yeah, hello sir. Àmì.
Èyí mò ń gbọ́ program yìí fẹ́rí 100% right. Sọ yẹn, Ọlọ́run dẹ̀ máa kún yín lọ́wọ́.
Àmì.
N tó dá mi lójú ni pé Alhaji Hamzat Oríyọmí ti fúnra wọn. Tó bá já wọn gbogbo nìkan pẹ̀lú tí ó ṣẹlẹ̀ déédéé, position tẹ̀ wá inú wà.
Honestly.
Because
Position tí mo wà ló máa wà.
Kò dẹ̀ sí ẹni tí.
Bí màá yẹn ṣe wà yẹn gan, kò lè gbádùn bí tó wà. Ọ̀rọ̀ àwọn ọmọ yẹn ló máa rò. Ẹ̀yin wá attack me, I will show you pepper. Ẹsẹ̀ ju ẹsẹ̀ lọ. Tẹ́lẹ̀ ya wèrè ni.
Báwo ni wọ́n ní ò ṣe ní gbé orí ibi tẹ́ ẹ wà nìyẹn? Kì í ṣe pé ní kí nǹkan kan sálàjì tàbí kí nǹkan kan ṣe Naomi. Báwo ni àwọn tẹniyẹn náà ò ṣe ní gbé?
Ibi tẹ́ ẹ dúró sí ni àwọn èèyàn kò yé àwọn èèyàn, wọ́n ń tẹ̀yìn ń ṣe, ẹ máa ṣe lọ́lọ́run ràn yín lọ́wọ́. So tí mo ní kí n sọ nìyẹn.
Wọn kàn ní kí n sọ̀rọ̀ Àbújá. Anywhere in the world tí nǹkan bá ṣẹlẹ̀, ọmọ ló máa ń stand priority. Do you know what those children went through? Nílẹ̀ ilẹ̀ tọmọ máa pariwo tí ò sẹ́ni tó máa gbọ́ voice wọn, tọmọ máa march on them, máa trek on them, kò sẹ́ni tó máa gbọ́rọ̀ wọn. Do you know the pain, the agony táwọn ọmọ yẹn go through? Ìyẹn lásán gan, Oríyọmí gan máa lọ gba ẹni tó máa bá wọn sọ̀rọ̀ ni, because tó bá yẹ pé wà níta, position tí mo take ló máa take. Kò ní ever, inú ẹ̀ ò ní ever dùn sí nǹkan tó ẹ. Continue until you people stop the rubbish you are doing and you start talking about those children. If you don't stop the rubbish doing, I know where to. Ẹ mọ̀ pé mo ṣá press button, wọ́n gbá àwọn ọmọ ọ̀rá kìdání wálé. Ẹ mọ̀ pé ṣẹ́jú ẹsẹ̀ lọ. Stop the rubbish you are doing.
Hello.
Hello, and don't further complicate issues.
Yeah, madam. Hello, madam. Can you hear me?
Mo ń gbọ́ yín, sir.
Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn? Mob action. We call it mob action. All of these people, this is the way, this is their ways here in Nigeria. But I live in Nigeria. We are pushing, we are pushing, we are going to put this through. Their children must be recognized. Their rights must be protected. And whoever must have caused this problem must be punished. Gbogbo àwọn nonsense tó ń pariwo káàkiri lórí social media kí ni ẹ, they should stop it henceforth.
Ìyẹn ò tí ẹ pè mí.
This is where we stand.
Continue. You are not gonna keep my shop and you can, oh, lè gba ọwọ́ mi láti má ṣe mail.
Okay?
O ò dẹ̀ mọ ibi tẹ́mi lè ṣe sí dẹ̀ mọ̀. Ariwo social media nìkan lẹ́yìn lè pa kẹ́dẹ̀ lu ẹsẹ̀ ní Nàìjíríà. Gba àwọn ẹsẹ̀ kan wà tó ju ẹsẹ̀ lọ tó máa tún override ẹsẹ̀ tẹ́lẹ̀ ní Nàìjà when tó bá involve ọmọ àbí tó involve obìnrin, ọmọdé, human trafficking and children, àwọn ẹsẹ̀ kan wà tó ju ẹsẹ̀ lọ. Kí ló ń ṣe yín? Àdẹ sọ pé kẹ́ protect right àwọn ọmọ yẹn, ẹ sọ̀rọ̀ nípa àwọn ọmọ yẹn, bá wọn kẹ́dùn, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣépè, ẹ fẹ́ máa law over me.
Illiterate ló pọ̀ jù.
Eléyìí ń sọ̀rọ̀ pé àtòbò, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀.
Ṣé nǹkan tí wọ́n máa sọ lélẹ̀ ọlá pé kò sí ọmọ tiwọn náà nínú àwọn ọmọ yẹn lẹ́ẹ̀kan sọ gbogbo nǹkan tí wọ́n sọ ìgbà yẹn pé wọn ò lọ sí school, wọn ò ronú, ọpọlọ wọn ò jí dìde, wọn ò mọ nǹkan tí wọ́n ń sọ. Ọmọ 35 kú, wọn wá sọ pé kẹ́ má sọ̀rọ̀. Ẹ kì í sọ̀rọ̀. Ṣé àwọn òun ṣàbíamọ ni? Wọn ò kì í ṣàbíamọ. Odidi ọmọ 35 kan wá sọ pé èèyàn kan ẹ wá fẹ́ anybody, ẹ ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ tó kú.
Ṣé orí tẹ bá ní kí n máa sọ̀rọ̀ nípa uninvited adults, tí n bá tú pẹpẹrẹpẹrẹ fún yín, ẹ tí n bá tú pẹrẹpẹrẹ fún yín, màá ní kẹ́kẹ́ lọ bẹ.
So tí wọn bá lọ sí school, kan padà sí school, kan lọ mọ̀.
You think I care about what you guys will say? I don't care.
Tó èyí tó pọ̀ jù ni wọn òpònú ni wọn, òpònú wọn, wọn ò lọ sí school. Àwọn olórí burúkú gbogbo yìí.
Ah, ẹ ṣe mọ́ mi tí ẹ mọ́ mi ìbálẹ̀ ti ṣe ṣé òyìn o, mi ìbá ti wo.
Àwọn olòṣì.
Ọmọ bíi tèmi máa tẹ pọ́tì mi sí tí ò ní jọ́dọ̀ gómìnà, tí ò tẹ̀ ní jẹ́ Naija. You continue with your rubbish you are doing. You cannot stop me. Hundreds of you cannot stop me from talking. I will continue to speak for those children. They are innocent children. Wọn mọ nǹkan kan, and I will continue to speak for them. Ẹ kàn lè sọ wípé ẹ̀yin, nítorí pé ẹni tẹ́yin nífẹ̀ẹ́, ẹni tẹ́ nífẹ̀ẹ́ gan wo, mi ò mọ ẹnìkejì ò bọ̀ Oríyọmí, inú ẹ kò, inú ẹ máa bàjẹ́ níbi tó wà lórí ọ̀rọ̀ àwọn ọmọ yẹn. Kò ṣe pé bóyá wọn ló máa bà nínú jẹ́, ọ̀rọ̀ àwọn ọmọ yẹn ló máa bà nínú jẹ́, because that thing will remain history. It will remain in the history. Ọmọ 35, ó máa wò pé òun bá wọn lọ́wọ́ sínú nǹkan tó gba ẹ̀mí ọmọ 35. It doesn't matter the way tó ṣe ṣẹlẹ̀, ìyẹn lásán ó máa need, ó máa lọ gba àwọn èèyàn tó máa bá sọ̀rọ̀ láti gbé kúrò lórí ẹni. And mo dẹ̀ mọ̀ pé nǹkan tó máa ṣe máa yẹn nìyẹn. Kì í ṣe pé ibi tí wọ́n mú sí yẹn, ibi tó mú sí yẹn kọ́ ló máa ṣe. Ẹ̀yin tẹ́ jẹ́ press, ẹ̀yin tẹ́ jẹ́ BBC, ẹ̀yin TVC, ẹ̀ tí ẹ sọ kọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ẹdìyẹ ló kú. Tó bá jẹ́ pé ìlú yìí ni, wọ́n máa ti declare mourning day. Tó bá jẹ́ pé ìlú yìí ni, àwọn ará àdúgbò wọ́n á ti lọ look for the parents of those children. Nígbà tí ilé mi jóná, àìmọye àwọn èèyàn tó wọ́n fà láti fún mi láṣọ tí wọ́n rò bóyá nǹkan mi jó, àìmọye àwọn èèyàn tó wọ́n fà láti fún mi ní nǹkan tí wọ́n lò ní kitchen, àìmọye àwọn èèyàn tó wọ́n fà láti fún mi lẹ́nìtì. Ẹ rí BBC ìlú ìkọ́ nígbà tí ilé mi jóná ni, BBC Nàìjíríà, ẹ tí ẹ sọ̀rọ̀ nípa àwọn parents yẹn, ẹ wá wọn lọ ká wò wọ́n, nǹkan tí wọ́n need, nǹkan tó sún wọn débẹ̀, bóyá yà ń jẹ wọ́n o, bóyá kí a lè help wọn o, bóyá kí ìjọba lè empower wọn o, bóyá tó máa empower wọn kó empower wọn o. Ẹ tún fẹ́ fi wọ́n sílẹ̀ kó wà nípò poverty tó tì wọ́n tó fi lọ pa àwọn ọmọ wọn dànù, so that ìjọ mi tó bá tún fẹ́ gbé oúnjẹ wọn á tún lọ síbẹ̀, àwọn náà lọ pàdánù ẹ̀mí wọn. Is that how to do things? And you want me to keep quiet? I'm not going to keep quiet.
Forget about it. You better start losing hope because ẹ máa push me, ẹ máa tì mí débi wípé, ẹ máa tì mí débi wípé, ah, ìjọba yín lè máa, ẹ lè fi pé ìjọba yín ò ní listen, bí àwọn kan wà tí wọ́n máa listen sí àwọn èèyàn. Ṣó ti yé yín? Ṣe rí ọ̀nà tẹ́ they will listen to me because I'm talking and I'm speaking about those children. I'm speaking for those children. They will listen to me. Ẹ jẹ́ kó rí yín pé nobody is saying pé kí wọ́n má fi Oríyọmí àti Naomi lẹ̀, but I'm telling you now, tí Oríyọmí tó bá jẹ́ pé Oríyọmí wà níta, honestly, a ti ṣe more than nǹkan tẹ́yìn ṣe. Ẹ̀yin tẹ́ fi pé love Oríyọmí, tẹ́ bá love Oríyọmí, Oríyọmí love ọmọdé. Nǹkan tó love, ó yẹ kẹ́ bá love ẹ̀. Nǹkan tó love, ó yẹ kẹ́ bá ṣe kó rí wípé ẹ tiẹ̀ kárí legacy òun, ẹ ṣe lẹ́yìn òun. Èyí tẹ́ ń ṣe yìí, ó lè ran àwọn ẹlòmíì o, kò lè ran èmi o, because I'm not going to keep quiet and I'm saying it now. Please unfollow me if you don't believe in my cause, if you don't believe in what I'm saying now, if you think I'm saying rubbish, if you feel disappointed in me, in my cause, this cause that I'm trying, please unfollow me. You don't have to be my fan. Ti Ọlọ́run ti ṣe débi pé mo máa bẹ̀bẹ̀ fún àwọn fan mi tí wọ́n believe in me, tí wọ́n mọ̀ wípé nǹkan tí mò ń sọ, tó jẹ́ abiyamọ, wọ́n á dúró. Ẹ̀yin tẹ́ bá ní problem pẹ̀lú nǹkan tí mò ń ṣe, ẹ jọ̀ọ́, ẹ ń follow me, torí pé mi ò ní dákẹ́ àfi tí n bá rí changes lórí ọ̀rọ̀ àwọn ọmọ yẹn. And bet me, I will look for those mothers. Bet me, àfi tí n bá rí changes lórí ọ̀rọ̀ àwọn ọmọ yẹn, I will not keep quiet for any. Ẹ kò tí ẹ sẹ́ni tó lè sọ̀rọ̀ tí mo lè dákẹ́ nu yín. Ta ni nínú wọn? Kí lẹ̀ ń sọ? Àbí ta bá pọ́yàn lé, ta bá ní ká má jà, àfẹ́ sọ̀rọ̀ bọ̀ lórí eléyìí, mi ò ní dákẹ́. You need to speak about those children. You need to talk about those children. Àwọn BBC, you need to look for the family of those children and talk to them. We want to know the condition of those mothers. Ẹ ti intimidate wọn, ẹ ti shut wọn up. Èyí ẹ rò pé wọn ní nǹkan tẹ́ ẹ ṣe lórí social media, ẹ̀rù á máa bà wọ́n láti speak out, torí wọ́n rí pé ẹ ti ń blame àwọn, ẹ ti ń throw blames, ẹ ti ń ṣépè fún wọn. Ìkọ́ tí ẹ ṣépè, ó ní gbogbo àwọn ẹ̀yin, ó ní gbogbo àwọn ẹ̀yin tí gbogbo ẹ̀yin ọmọ tọ́mọ yín kú, kò ní dá fún yín. Wọ́n ti rí pé tí ń ṣépè fáwọn, wọ́n ti rí pé tí ń cross àwọn, so wọn ò lè bọ́ta kọ́ sọ̀rọ̀ nǹkan tójú wọn rí. Ìmíì wà tó tiẹ̀ jẹ́ pé kò ṣe story, kò ṣe narrative tẹ try láti push ló ṣẹlẹ̀, but they cannot talk because ẹ ti intimidate wọn. You can only intimidate the feeble-minded. You can only intimidate the stupid ones, not me, not me, not me. Mo mọ right channel. Tí wọ́n bá ṣe right thing, I know who to talk to internationally. Trust me. Ranting tẹ́yìn ṣe yẹn kò ju orí TikTok àtorí Facebook lọ, àti bóyá Instagram, Twitter and YouTube. Èmi máa lọ síwájú kọ̀ǹpútà mi, mo dẹ̀ máa lo ọwọ́ mi, èmi máa ṣe mail sí right quarters and let's see who wins.
Hello, Àǹtí Yínká.
Hello.
Hello.
Hello, ma. Hello, mo ń gbádùn yín, mo ń gbádùn yín. Ẹ flag dọ́là.
Ẹ èmi ìbá kàn, my own suggestion. Ṣe rí elé àwọn ọmọ yẹn téèyàn fight fún yẹn. My own suggestion, èèyàn máa keep on láti máa fight fún wọn. Ṣe rí tí ẹ bá ń sọ wípé ẹ máa right ẹ, wọ́n máa bá gbogbo ẹ̀ ṣe mọ̀ wípé ẹ̀yin náà ti sọ Oríyọmí, he will never never, bàbá àwọn ọmọdé ni.
Kò ní ṣe bẹ́ẹ̀.
Ìgbà tó kúrò bẹ́ẹ̀ yẹn. Ṣe rí tẹ́yìn bá ń sọ wípé ààrẹ máa go to the left.
Yeah, because the way they are going about it, Oríyọmí ò ní behave bí gbogbo wọn ṣe ń behave. No.
Wọ́n ni mò ń sọ pé fún àwọn èèyàn yẹn, ẹ fi wọ́n lẹ̀. They just want that thing to be kẹjẹ mọ̀ kẹ drag wọn, because ẹ bá láì tẹ ṣe kinní kan, àwọn kì í ṣe àwọn wèrè yẹn lẹ̀ ń dá lóhùn o. Àwọn Oríyọmí ni kinní yẹn fẹ́.
Ó máa affect a lot of things. Á affect ibi iṣẹ́, á affect a lot of things.
Wọ́n kàn fẹ́ bà gbogbo nǹkan yẹn jẹ́ ló ṣe ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ̀ wá ní go to that way. Àwọn
Ẹ rò pé mi àti yín wà ní the same level ni intellectually? You must be a joker.
Bẹ́ẹ̀ni, sí BBC supposed to do something about that.
Ẹ BBC ò ṣe nǹkan kan nípa wọn. Wọ́n kàn circulate picture àti news Oríyọmí and Naomi. Wọ́n ò ṣe nǹkan kan nípa àwọn ọmọ yẹn. A whole BBC Yorùbá.
Ẹ má jẹ́ kó àwọn individual yẹn, they just want to mess up the thing with Oríyọmí, even go Naomi.
Ẹni tó ti ń ṣe nǹkan yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dẹ̀ wá ṣe kinní nìyẹn. He will never.
Exactly. Ṣé òun náà tó bá ní ọmọ yẹn faint, wàláì, kò ń ṣe torí pé wọ́n mu ni, bó ó lè jẹ́ torí pé, ah, èmi ọmọ 35, ha.
Nǹkan tó bá jáde, nǹkan tó máa ṣe.
Exactly. Tó bá jáde gan, wọn lè wà okay mentally. 35 children ní nǹkan tí ò lè parẹ́ mọ́ láyéláyé.
Wọ́n jẹ́ kéèyàn ṣe nǹkan tí ò yẹ kéèyàn ṣe.
Don't push me.
Àwọn Oríyọmí ló bá àti Naomi.
Don't push me. Don't push me. Don't push me. Don't push me.
Individual, àwọn tó ń sọ̀rọ̀ individual, àwọn abúyàn, wọn ṣe gbogbo ẹ̀, wọ́n fẹ́ máa trigger nǹkan tẹ̀yìn ṣe ni. Àwọn ọmọ yẹn ni kẹ́ focus lé lórí, because whatever tẹ́ ẹ bá write, you are writing it under Oríyọmí. Wọ́n ṣe báyìí, Naomi kò kún àwọn tó ń sọ̀rọ̀ náà, wọ́n kàn máa rántí ni. Ẹjọ́ torí Ọlọ́run, àwọn ọmọ yẹn ló yẹ ká focus lé. Táwọn Oríyọmí bá jáde, you know they will do the meaningful, wọ́n máa sọ̀rọ̀ àti ẹ̀ ibẹ̀ yẹn ló wà.
Ó ní ibẹ̀ ní àti ẹ̀ máa wà, ibẹ̀ ní gbogbo ọpọlọ. Anything tó bá ṣe Oríyọmí níbi tó wà yẹn, wàláì, kò ṣe ibi tí wọ́n mu sí yẹn ló ń ṣe.
Bẹ́ẹ̀ bá jẹ́ fẹ́ràn nǹkan kan.
Kò ṣe ibi tó mu sí yẹn.
Oríyọmí di kí ni ẹ máa bá.
Àwọn ọmọ yẹn, ibẹ̀ lọ́kọ ẹ máa wà. Hey, if I could turn the hand of clock, nǹkan tó máa wà lọ́kàn ẹ̀ nìyẹn pé, ah, in fact, tó bá ní kí Oríyọmí kó fi gbogbo nǹkan tó ní láyé lẹ̀ yàtọ̀ sọ́mọ, pé káwọn ọmọ yẹn ba lè jí, ó máa ready láti jọ̀wọ́ ẹ̀. Wèrè yín dẹ̀ bẹ̀rẹ̀ sí ẹ̀dẹ̀ rántí rántí. Ah, ẹ jọ̀ọ́ o, èmi ò ń ṣe, mo ti ṣe pé kí ẹ rí pé mo kọ méèlì ló káwọn ọmọ Iraq. Wọ́n sọ fún mi pé mo gba kọ́bọ̀ lọ́wọ́ wọn. Ah, àwọn Iraq Christian Society, wọ́n tún ní virtual meeting pẹ̀lú mi. Ó ah, ẹ mọ iye àwọn èèyàn tó ti pè mí lórí ọ̀rọ̀ wọn ni. Mo mọ channel láti table ọ̀rọ̀ mi sí yàtọ̀ sí Naija. Ọmọdé là ń pè é.
Wọ́n ti bẹ́ẹ̀rẹ̀ àwọn ọmọ yẹn.
Tí evidence wà.
Nǹkan tó máa ṣe fún wọn, gbogbo orúkọ bẹ́ẹ̀ ló yẹ kẹ́ Ẹ má lè sí gbogbo the other side yẹn.
Ọmọdé. Ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o.
Ẹ wá máa kọ lẹ́tà sí ọ̀dọ̀ Oríyọmí, àkànṣe kinní kan, àwọn Oríyọmí ló máa jẹyẹ ẹ̀ náà.
Nísìnyí àwọn ọmọ yẹn, ẹ sọ̀rọ̀ nípa wọn. Kí ni position àwọn màmá wọn? Ṣé wọ́n ti bury wọn ni? Poverty ló fà á tó fi máwọn ọmọ lọ síbẹ̀. Irú wọn need ẹ dẹ̀ pa wọ́n lẹ́nu mọ́. Ẹ pa wọ́n lẹ́nu mọ́, ẹ intimidate wọn, ẹ ń bully wọn lórí social media, ẹ ń pè wọ́n lólórí burúkú, ẹ ń pè wọ́n lólè, ẹ ń pè wọ́n lólójú kòkòrò, because èèyàn ti yín, ẹ fi pé wọ́n mu ìkà níyín.
Wọ́n fẹ́ ní kí wọ́n sọ kàn pretend nípa àwọn like àwọn méjì èèyàn Wọ́n fẹ́ kọ́ wọn.
Ẹ like wọn. Ẹ bá like wọn, ẹ ní attack àwọn tí wọ́n ń sọ̀rọ̀ lórí ọmọ, torí Oríyọmí kò fọmọ ṣeré.
A ní wọn like wọn sẹ.
Mo dúpẹ́ o, Patricia Taylor. I know everything. I'm not empty headed. Mo lọ́pọlọ lórí. Ọpọlọ tẹ́yìn ní orí social media ló wà.
Ṣẹgbọ́n ẹ sọ fẹ́ dà ìjọ
Ẹ ṣeun. Ọpọlọ tẹ́yìn ní orí ọpọlọ social media lẹ́ní. Àwa máa sọ̀rọ̀, ó níbi táwa máa sọ̀rọ̀ sí tó máa dẹ̀ gbúrò wa. Mo owe àwọn ọmọ yẹn ní duty of care, either you like it or not, and it's part of my professional kini ethics. So mo owe wọn ní duty of care, so you can't do anything to me. Mo ní right láti sọ̀rọ̀ nípa àwọn ọmọ yẹn because human beings ni wọ́n. Wọ́n dẹ̀ wà innocent, wọn ò dẹ̀ gbéra wọn lọ síbẹ̀. Àwọn òbí wọn tó dẹ̀ gbé wọn lọ síbẹ̀, àwọn òbí wọn kò rìnrìn gbèrègbèrè kan lọ. They went based on invitation. Mi ò ní pé kẹ́ máa agitate fún Oríyọmí, mi ì dẹ̀ ní pé kẹ́ má sọ̀rọ̀ fún, but ẹ heart bí Oríyọmí gan ṣe máa heart tó bá wà níta. Ẹ carry on legacy Oríyọmí. Ó ní fẹ́ kí èèrà kó ra ọmọ. Ẹ̀yin náà, èèrà ti wá ra ọmọ, Oríyọmí dẹ̀ ti wà involved. Ẹ try láti ṣe nǹkan tó máa jẹ́ kí kó máa stabilize mental state Oríyọmí tó bá jáde níbi tó wà. Ẹ try láti ṣe nǹkan tó Oríyọmí bá ń gbọ́ tí ó máa jẹ́ tó máa wà therapeutic fún. Èyí dẹ̀ ń ṣe yìí, bẹ́ẹ̀ ṣe attack àwọn tó ń sọ̀rọ̀ ọmọ, tí Oríyọmí máa dé tó máa rí pé nobody has spoken about those children, ẹ máa further dent, ẹ máa mess up mental state Oríyọmí ni. And I'm not gonna keep quiet. Trust me, I will not keep quiet. Orí social media, TikTok, YouTube lẹ ti lè sọ̀rọ̀. Ẹ gbogbo yín pátápátá. Ọ ẹ ṣe mail yín síbi tẹ́ ẹ bá mọ̀. Ẹ jẹ́ kémi náà ṣe mail mi síbi tá a bá mọ̀. Kẹ́ wá mọ ẹni tó máa dá lò nínú èmi àti yín. Ṣé nítorí pa ti ń wá bí a ti ń sọ̀rọ̀ okó àtòbọ̀, àti ń wá bí a ti ń wọ Wednesday àti fi ń sọ̀rọ̀, kò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mi ò sí nínú category yín, mi sí nínú level yín. Gbogbo nǹkan ayé yìí ni mi kì í fi ń ṣẹgbẹ́ yín, honestly. Tó kakọ̀ dákẹ́, Nobody should speak about those ológun náà kan, ẹni tí ò bí jọ ẹyọ kan lọ, ẹni tí ó jẹ́ pé kò tẹ̀ tó bí kan gan, ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́. Ẹ̀yin náà mo máa ní kéèyàn dákẹ́ lórí 35 children. Ìka yín ò jẹ́ ṣe tọmọ ẹ̀ bẹ́ẹ̀, tara ẹ̀ bẹ́ẹ̀. Ká ní ọmọ yín kan wà nínú àwọn ọmọ yẹn, ṣe máa ní kí wọ́n dákẹ́? Ṣẹ́yìn tí ẹ máa wà lára àwọn tó máa sọ́pọ́n fẹ́ ẹ máa dárúkọ Oríyọmí? Èpè kọ́ lẹ máa máa ṣẹ́ fún, èpè kọ́ lẹ máa máa ṣẹ́ fún, nítorí pé kò sọmọ tí ń bẹ. Ẹ̀yin ìka burúkú. Ṣé ẹnu pẹ́ni tó pè mí lẹ́ǹkan yẹn jàre? Ìkà ni yín, ẹ̀yin ìkà, ẹ̀yin olubi pẹ́kẹ́ tí ń pọ̀ ọmọ rẹ̀ léèwẹ̀, ẹ̀yin ìkà burúkú. Ń dákẹ́, ń dákẹ́ kí n má sọ̀rọ̀ nítorí pé kẹ́yìn má bàbẹ̀. I'm just making mouth for nothing. Okay. Hello, we shall see.
Ẹ ṣe wà lórí ètò.
Mo ṣì wà lórí ètò, mo ń gbọ́ yín.
Mo fi ẹ́ra mà ṣàlàfíà lọ. Actually, mo fẹ́ contribute sí nǹkan tó ń ṣẹlẹ̀.
Mo ń gbọ́ yín.
Ṣẹ́rí, Nàìjíríà ó jẹ́ ìlú kan tó jẹ́ wípé tí kò bá ti involve àwọn olówó tàbá àwọn tó ń léèyàn tó mọ̀yàn, tí anything bá ṣẹlẹ̀, ọkọ̀ máa gbàgbé situation yìí. Ẹ wo àwọn ìyá tó lose àwọn ọmọ báyìí nísìn. Ìyẹn tó bá jẹ́ pé ìpéjọpọ̀, as in such a gathering of the wealthy people, like the people in government or àwọn olówó ṣá, tó jẹ́ pé àwọn ọmọ wọn ló gádà together. Táwọn kan wá ṣe nǹkan, do you think they will take it lightly? Do you think
Àwọn tó tiẹ̀ ń sọ̀rọ̀ yìí gan ò ní sọ̀rọ̀, wọ́n máa ní káwọn olówó yẹn kí wọ́n kú dànù ni, wọ́n á ní kọ́mọ wọn kú. Tó bá jẹ́ Ṣèyí Tinubu ló ṣerú nǹkan báyẹn, wọ́n máa ti fà á ya pẹ́rẹpẹ̀rẹ, wọn ò ní rántí ẹ̀ mọ́. Àwọn ìkà.
Nǹkan tẹ́ sọ tó impress mi ni pé a lot of people are out there ready to help these people, ready to help àwọn ìyá yìí.
Abánidá ni gbogbo yẹn, ẹ̀ ní bá wọn débẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí.
Àwọn èèyàn tó fẹ́ràn wọn lọ́wọ́ wa, but they are not talking about them. Àrí ìyá mi rí ìyá yàtọ̀ sí bàbá kan tí mo rí tó gbọ́ òkú ọmọ sórí ọ̀kadà, ó dẹ̀ ti sọ fún ìyá yẹn pé kí ìyá yẹn má wálé o.
Ẹ̀wọ̀n eléyìí tó ń sọ pé èmi bẹ̀rù ẹnìkan, tá ni mo bẹ̀rù? Mo kàn respect ẹ ní. Kí ló fẹ́ ṣe fún mi? Ṣé òun ni ìyá mi ni? Ṣé mo mọ̀ ọ́ rí ni? Kò bá ẹ bá sunkún dè ní dọ̀la, wọn ò bí pọ̀ rí ẹni kí wọ́n máa lọ́n títí kó wá fà mí wá mọ̀ pé kí tipa ìṣàwọ̀ gbogbo ìtẹ́ ń sọ yẹn, èèyàn kan máa sọ̀rọ̀ sí mi, ó ṣe ń sọ ọ̀rọ̀ ẹni tọ́rọ̀ ẹ̀ ò tà mọ́ létí ayé.
Just like I think just like what you said pé olórí àti the ní ìmọ̀rúkọ dáàbì kejì yẹn, just like what you said pé àwọn méjèèjì wọ́n kò ń ṣe pé ni wọ́n máa dùn níbi tó wà ní Reaching out to the family, honestly.
Oríyọmí. I'm telling you. Ẹni tó fẹ́ fáwọn ọmọ lóúnjẹ tí 35 dẹ̀ wá kú sí lọ́rùn, ṣé inú ẹ̀ máa wá dùn ni?
Ṣé inú ẹ̀ máa dùn ni?
Kò bó bá bọ́ta gan, mentally ó máa need therapy, kò inú ẹ̀ ò lè dùn. But talk about these children and stop behaving as if pé àparò kan ga jù kan lọ. Àparò kan ò ga jù kan lọ.
Tó bá kan pé àwa tá wà ní diaspora gan, tá jẹ́ ọmọ Yorùbá, ká contribute, we will do that.
Exactly, we will do that. We are ready to help those mothers, but we are not hearing anything about them. We need an update. I'm not going to keep quiet. A fẹ́ help àwọn people yẹn, a fẹ́ empower wọn. We need an update.
Ó kú ní tọmọ kú ní family wọn, they can't celebrate Christmas. Inú ìbànújẹ́ ni wọ́n máa wà. So don't let us pretend as if nothing has happened. Nǹkan ti ṣẹlẹ̀ and it's because of poverty.
Ó ti ṣẹlẹ̀, poverty, fine, but ìyẹn wá ní pé bó ṣe blame ọ̀tún náà blame òsì. Kí ló dé tẹ̀dẹ̀ ní káwọn tí ọmọ wọn kú kán fò kán nìṣó? Kí ló dé tẹ̀ fẹ́ jẹ́ kí wọ́n sọ̀rọ̀?
We are doing the right thing, ṣùgbọ́n ẹni tó bá lọ́gbọ́n, tó bá lọ́pọlọ
I don't care. Béèyàn bá lọ́gbọ́n, bó bá lọ́kọ̀ọ̀rọ̀ kó suck.
Èèyàn tí ò bá lọ́gbọ́n kò lè mọ̀ pé right thing ṣe. Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Ẹ ṣé.
Kẹ́kẹ́ mà.
Tó bá lọ́pọlọ kó lọ́pọlọ, tó bá lọ́pọlọ kó má lọ́pọlọ. I don't care. I don't care. I'm ready to lose anyone on this. Ọ̀rẹ́ o, ẹ̀gbọ́n o, ẹni tí ò bá fẹ́ bá mi sọ̀rọ̀ kó má bá mi sọ̀rọ̀ mọ́. I don't give a no, I don't give a saucepan. But orí eléyìí, those àwọn obìnrin yẹn, èmi ò ẹni pé mi sọ pé they need justice, wọ́n need help. Tí bá ní pé wọ́n need justice nísìn, ẹni ṣé mò ń agitate pé káwọn Oríyọmí lọ sẹ́wọ̀n ni àbí kinní kan? Mi ì dárúkọ justice nísìn àbí mo dárúkọ justice? But wọ́n need help. They need to be heard. They need to speak up. Stop intimidating them with your shield, with the way tẹ ṣe raise, tẹ ṣe sing praises of Oríyọmí and Naomi. Stop intimidating them. Ẹ yé pa wọ́n lẹ́nu mọ́, ẹ jẹ́ kí wọ́n speak up. Ẹ yé pa wọ́n lẹ́nu mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ́ẹ̀ bú bí mi ò rí yín, ẹ máa sunkún, ẹ máa sunkún, ẹ máa lọ yàgbẹ́ sábọ̀ ni. Mo máa continue láti máa hammer. Tí n bá sọ.
Locally, tẹ́ ẹ bá gbọ́, màá gbé gbọ̀nà míì. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tẹ́ ẹ bá continue tí mi ò rí àtúnṣe lórí àwọn ọmọ yẹn, màá call on àwọn international communities tó yẹ kí n call on. Tẹ́ ẹ bá ní changes tí BBC ò lọ ṣe interview fáwọn òbí yẹn, kẹ́ ẹ commiserate pẹ̀lú wọn, kẹ́ ẹ ṣe show fún wọn, kẹ́ ẹ bá wọn kẹ́dùn, màá da gbogbo ẹ̀rú fún yín. Ẹ̀yin ìkà burúkú, ìka yín jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Èpè yín, kí lè pè yín fẹ́ ṣe? Ẹ̀yin tẹ́lẹ̀ tẹ́lẹ̀ èpè yín, tẹ̀yìn tẹ́lẹ̀ pè lẹ́nu tí èpè yín ò àdúrà tẹ àdúrà àrípò àdúrà lára yín, àárín nǹkan ọrẹ tẹ́ ẹ gbéṣẹ́, àárín nǹkan kan àdúrà lára yín. Ẹ̀yin lẹ máa wá ṣépè fún mi, tẹ́pè yín máa ràn mí. Please, àní àánú ni mo rí gbà. Unfollow, please, unfollow me, unfollow me. Unfollow me. Ẹ mo ní kẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọmọ tó kú. Bó bá jẹ́ pé ibi báyìí ni BBC máa gbé ni, òun ló máa make headline. Òun ẹ gbogbo every time wọ́n máa dàbí pé wọ́n fẹ́ kẹ́ máa jẹ́, kẹ́ máa gbọ́, kẹ́ máa jẹ́ báyìí. Wọ́n fẹ́ kẹ́ máa jẹ́, kẹ́ máa jẹ́ ọ̀rọ̀ yẹn, kẹ́ máa jẹ́, wọ́n máa gbé wá síwájú yín ni. Kò sí, kò tiẹ̀ sí media houses, kò sí kankan tó ń sọ̀rọ̀ nípa ẹ̀. Just like that, 35, just like that. And you want tábà tiẹ̀ wá pé TVC ò sọ, àwọn Kúrúbẹ́nà àbàtì ò sọ, BBC náà ò sọ, àwọn individual àtàdé choose láti sọ, ẹ tún fẹ́ pa wá lẹ́nu mọ́. Àjàsá Mutiu, gbé ṣò yìí lọ o. Sáì kò sí ìyálà ya ẹni tó lè pa mí lẹ́nu mọ́. Pọ̀nrí ìyálà ya anybody kò lè pa mí lẹ́nu mọ́. So ẹ̀yin tẹ́ bá fẹ́ unfollow mi, ẹ tètè lọ unfollow mi. Mi ò, I'm not angry about, I mean, I'm not angry with anyone. Mo kàn sọ fún yín pé Oríyọmí Hamzat kò ní dúró sí position tẹ́yìn dúró sí ní ìwà ẹ̀ pẹ̀lú àwọn ọmọdé. Oríyọmí Hamzat ó máa wà happy, ó máa wà happy àti ó bá bọ́ síta tó rí wípé àwọn èèyàn ti ṣe ètò fún àwọn ọmọ tó kú lọ. Oríyọmí Hamzat níbi tó wà lẹ́ni, kì í ṣe pé wọ́n mú síbẹ̀ yẹn ló máa máa dùn. Ìbànújẹ́ tó máa máa gbọ́kàn ọmọkùnrin yẹn ni wípé, ah, mo lọ́wọ́ sí nǹkan tó gba ẹ̀mí àwọn ọmọdé. Ìbànújẹ́ tó máa máa sorí àgbà ẹ̀kodò nìyẹn. Inú dídùn tó máa, ìbànújẹ́ tó máa gborí ọkọ̀ ẹ̀jù nìyẹn láyé.
Hello ma.
Ẹ mú ń gbọ́ yín.
Ẹ kú ètò mà. Ẹ jọ̀ọ́ mà. Mo like bẹ́ẹ̀ ṣe gbé program yẹn kalẹ̀. But nǹkan tí mo mọ̀ ni wípé nǹkan tó lead àwọn parents yẹn lọ sí ṣe nǹkan tí wọ́n ṣe yẹn láti kó ọmọ lọ, mo mọ̀ pé poverty máa wà nínú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ok, nígbà tí wọ́n dẹ̀ ti dá wọn lẹ́nu dúró báyìí tí wọ́n lágbára láti sọ̀rọ̀ síta. Then táwọn BBC ò sọ̀rọ̀. Ǹbá kàn sọ wípé please, bẹ́ẹ̀ ṣe ń fight fún ẹ̀ tó bá rí, ẹ bá lè rí the right way láti gbé gbà láti jẹ́ kéèyàn bá àwọn parents yẹn sọ̀rọ̀, bẹ́ẹ̀ sì ṣe sọ pé bóyá wọ́n á dá wọn lókòwò ni, bóyá wọ́n á help wọn ni láti lè at least.
Àwọn tó wà lórí social media ò jẹ́ kó sọ̀rọ̀, wọ́n ti intimidate wọn. Ẹ̀yin ò rí gbogbo social media, báwo làwọn parents ẹ ṣe fẹ́ jáde sọ̀rọ̀? Ẹ̀rù máa máa bà wọ́n.
Òun náà ni mi ń sọ pé Nǹkan tí àwọn ènìyàn lágbára láti sọ, ìṣẹ́ ni ó ń ṣẹlẹ̀ gidigidi, ìṣẹ́ ni.
Ẹ̀rù máa máa bà wọ́n.
But the thing is, téèyàn bá lè rí means láti lè, in fact, téèyàn tẹ sọ pé mi kò nídìí kẹ́ ẹ jáde wá àgbẹ̀yìn sí afẹ́fẹ́, but téèyàn lè help wọn.
Wọn ò jẹ́ kó sọ̀rọ̀ ni, wọn ò jẹ́ kó sọ̀rọ̀ ni. BBC gan, àwọn tún wà bias, wọn lọ, wọn ò tiẹ̀ sàn kankan, wọn ò tẹ̀ lọ, wọn ò tẹ̀ make any, àmọ́ bóyá wọn tiẹ̀ wá sọ fún wa pé àwọn make attempt, àwọn ò rí wọn, wọn ò sọ nǹkan kan nípa ẹ̀. Odidi BBC Yorùbá.
Alhaji Oríyọmí wà níta ni àti olórí wọn àti gbé ìgbésẹ̀. Ókè wọn ò sí níta yẹn, wọ́n Àwọn tó dẹ̀ wá bẹ́ẹ̀ yẹn, tó bá ní anything tó lè ṣe, because my sister, anything bá tún ṣẹlẹ̀ lọ́la mà, tí giveaway mi bá tún wáyé, wọ́n á sì tún lọ.
Exactly. Wọ́n á ti gbé ìgbésẹ̀ fúnra wọn.
Don't be surprised. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó tún sì lè ṣẹlẹ̀. But the thing is, tó bá tiẹ̀ sì lè rí ẹni bá wọn sọ̀rọ̀, ọ̀nà tẹ́lẹ̀ lè gbà yẹn, tẹ́ni ẹ lè press button yẹn tó lè bá wọn sọ̀rọ̀ pé kọ́ jọ pé nǹkan báyìí ní tó bá lè fi assist wọn, ẹni tó bá máa dá lókòwò, ẹni tó bá máa ṣe fún, ẹni tó bá máa tó bá tẹ̀ máa gbé sáfẹ́fẹ́ gan pé òkè àwọn parent tí wọ́n sọ ọmọ nù nítorí nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ ṣé jàre. Ìgbà tó ṣe show lánàá, ṣé mo dákẹ́ lẹ́yìn?
I know pé poverty is part of
Ẹ̀ ń tọra yín, ẹ rò bóyá ayé respect me.
Ẹ wo tẹ́lí tẹ́ bá ń ṣe àwọn social media yẹn, tẹ́ bá sọ́dọ̀ Kẹ́ ẹ tún mú show mi síta.
Let me just keep quiet for you. I don't want to mention that name here. Jẹ́ kí Mi tẹ like orúkọ tó ń dá bí.
Just leave them.
Let me just keep quiet. Let me block you.
Ṣe wá rí Àwọn ọmọ yẹn téèyàn máa help òun gan ni kẹ́ jẹ́ kéèyàn face mà.
Not because of anything. I don't like that name. Àwọn ọmọ yẹn ò lè sọ̀rọ̀ nítorí pé àwọn tó wà lórí social media ti pa wọ́n lẹ́nu mọ́. Wọn ò jẹ́ kó rọ̀rọ̀ sọ.
Yes.
Wọ́n ti pa wọ́n lẹ́nu mọ́.
Wọ́n láti sọ̀rọ̀. Ó kété bá téèyàn bá lórí ọ̀fẹ́ àti lè bá ìkan nínú àwọn òbí yẹn sọ̀rọ̀, ẹ máa gbọ́ nǹkan tí wọ́n máa sọ.
I'm telling you, wọn ò jẹ́ kó sọ̀rọ̀.
Tí kì bá ṣe Téèyàn kúrò all the way Ògbómọ̀ṣọ́ mà.
Wọ́n ti pa wọ́n lẹ́nu mọ́. Ebi ni now, ebi ni.
Òkú ọmọ láti odidi Ògbómọ̀ṣọ́ kan lọ sun inú.
Wàhálà Oríyọmí bíkíbi tó bá wà, inú ẹ̀ ò lè dùn pé nǹkan yẹn ṣẹlẹ̀ fáwọn. Tó bá jẹ́ pé òun ni, a ti wá àwọn ọmọ yẹn lọ, a ti wò ó pé kí lẹ máa ṣe fún yín, ó lè kọ́lé fún wọn gan. Ẹ̀yin tẹ́ ẹ̀yin dọ̀gẹ̀dẹ̀ dùn náà kan wá lẹ̀ ń sọ̀rọ̀, kí lẹ ní tẹ́ fẹ́ sọ fẹ́ mi? What can you do? You can't do anything that to rant on social media.
Láti oko ọ̀la oko ká ní pé òní ní báyìí tí Queen Naomi lọ dìgbò, mo kàn wọn tẹ fóònù ìjọ yẹn náà ni mo dé láti fi ṣe, mo kàn rí tó ń sọ fún wọn. Then she said it pé kàn jẹ́ kí àwọn ọmọ wa kò sọ iye tó fẹ́ fún wọn o, but ó ní ó ṣeé ṣe kán ní scholarship. Mo mọ̀ pé àwọn tí ò lágbára.
Àwọn ọmọ tẹ bá ní wọn máa ní scholarship, tẹ náà máa ní scholarship, ẹ wá ní wọ́n débẹ̀ láti jẹta. Bóyá parent mi kò sanwó school ọmọ, ẹ wá ló máa ní scholarship, ẹ ló wá débẹ̀ a day before. Tẹ promise scholarship, ẹ promise oríṣiríṣi tí ò ń ṣoúnjẹ nìkan.
Àwa á wò pé òun fẹ́ kọ́ mọ òun kàwé, tó ló mọ̀ pé tó bá kàwé, wọ́n á lè dé èèyàn, wọ́n á yọ òun nínú ìṣẹ́. So mo mọ̀ pé ìyẹn máa wà lára nǹkan tó tún máa prompt most of them láti wá sùn a day before. So the only way nínú ìṣe fún wọn.
I'm not responding to anyone. Kí ló kàn pẹ̀lú àwọn èèyàn? Mo kàn tún wá reassure yín ni pé I will continue to speak about it until tó bá ṣe the needful, because we need to help those parents and we need to talk. We need those parents to speak up.
I am very sure tí Alhaji Oríyọmí bá jáde àti Queen Naomi, mo mọ̀ pé wọ́n máa gbé ìgbésẹ̀.
Of course, àwọn èèyàn ò ní ṣe bí àwọn eléyìí, àwọn wo?
Láti lè bá wọn sọ̀rọ̀, but àwọn eléyìí kò sí nǹkan tó wọ́n fẹ́ lọ bá wọn lọ lé ara wọn ni. Most of them, kò sí nǹkan kan tán lè ṣe, wọ́n kàn ń sọ̀rọ̀ ni, but the right.
Èmi ò mọ̀ kọ́bọ̀ Alhaji Oríyọmí yẹn, ó máa tó bá dé, ó máa wà disappointed in a lot of things because òun ò ní ṣe bẹ́ẹ̀, kò ní ṣe bẹ́ẹ̀ tó bá wà mí, kò ní ṣe bẹ́ẹ̀.
Tó bá ṣe ọmọ anyhow.
Kò ní ṣe bẹ́ẹ̀. Ó máa sọ pé àwọn ọmọ yẹn priority, ó yẹ kẹ́ prioritize àwọn ọmọ yẹn over òun ni, ó máa sọ bẹ́ẹ̀.
Iṣẹ́ ni, but nǹkan tó téèyàn lè ṣe láti lè help òun ni kó jẹ́ kókó mà ṣe understand mà. Ẹ pa títa wọn yẹn tì, ẹ jẹ́ ká focus lórí wọ́n ṣe
Ẹ jẹ́ ká gbé kọ́ mi tí gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn máa pa èmi lẹ́nu mọ́ èmi. Gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn ò lè ṣe nǹkan kan fún mi, honestly. Ẹ dẹ́ ẹ máa fi pé gbogbo èèyàn lẹ lè intimidate, lẹ lè bully láti keep quiet.
Hello ma.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ ma.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ jọ̀ọ́, wọ́n máa ń follow program yín dáadáa. Ṣé ẹ̀ ń gbọ́ mi mà? Àti níbi àwọn tí ń sọ̀rọ̀.
Ok.
Ẹ̀yin ọmọ Ìbàdàn ni mí. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, Ọlọ́run ọba ló yọ èmi náà, ọmọ tèmi náà bá wà ń bẹ̀. Torí látijọ́ tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, mi ò lè ṣe mọ́ sunkún, mi ò lè jẹun. Torí tí wàá pé bí accident mo ní bí nígbà tí wọ́n ti kásíkásí mo fẹ́ ṣe léṣe ni, mo bá first wife mi kó lọ. Wife mi sọ pé òun lálàá mọ́jú pé ìkan lára ọmọ wa yí pé ó di òkú mọ́ òun lọ́wọ́, òun òjò lọ. So èyí mà, ọmọ méjì tí wọ́n dẹ̀ ọmọ méjì yẹn dẹ̀ ní operation la fi bí. Ká tó rí ọmọ bí, a lò bí 5 years ká tó bí ọmọ méjì yẹn. Ẹ jọ̀ọ́ mà, gẹ́gẹ́ bí alábíamọ, nǹkan tó ṣẹlẹ̀ kò sẹ́jọ́ ò ní sunkún ẹ̀. Ní wọ́n sọ fún ojoojúmọ́ báyìí ọmọ sunkún torí kò sí Oríyọmí Hamzat rí yẹn, every day wọ́n follow wọn, every day wọ́n follow wọn ní program. Sẹ́rí, in fact, mọ́mì, mi ò mọ nǹkan tí a lè ṣe lọ́rọ̀ yẹn. Oríyọmí Hamzat dẹ̀ ní àdìsọ́ kó gbéṣẹ́ wọn, àwọn ọmọ tó kú náà ní àdìsọ́ kó kú àkùnrin bẹ́ẹ̀. Kí ni nǹkan táwọn ìjọba wa lè ṣe?
Nǹkan tó lè ṣe, ẹ lè máa ṣe báyìí. Tẹ bá ń ṣe báyìí, táwọn èèyàn bá ń ṣe báyìí, tẹ bá ń ṣe báyìí, tí àwọn ìjọba gan rí pé ẹ wà sensitive over àwọn ọmọ tó kú, tó rí pé àwọn tó wà láàyè lẹ́ ń pariwo wọn, ah, red signal lẹ́ ń send síjọba. I'm telling you. Red signal lẹ́ ń send síjọba. Ẹ máa rò bóyá ẹ like Oríyọmí ni, ẹ ń further complicate issues fún ni tẹ́ ẹ bá mọ̀, because àwọn tó kú, ẹ̀mí là ń sọ, ọmọdé dẹ̀ ni wọ́n, ọmọdé làwọn tó kú. Ìdẹ́ ń send síjọba ò dáa. Ẹ jẹ́ ká rí wípé ẹ̀ ń show love, ẹ jẹ́ ká rí pé ẹ̀ ń show empathy, ẹ jẹ́ ká rí pé ẹ̀ ń wà concern over ọmọ tó kú. Ẹ jẹ́ ẹ béèrè nípa wọn, kí ló ṣẹlẹ̀ sáwọn òbí wọn.
Ẹ sọ̀rọ̀ nípa wọn, ẹ ṣe àdúrà ràn wọ́n lọ́wọ́. Èyí tẹ́ ń ṣe yìí, gbogbo àwọn èèyàn ló ń rí, gbogbo àgbáyé ń rí. Àwọn kan dẹ̀ ń dúró, wọ́n ń wo ibi tó máa bá sí. Àwọn family tí ọmọ wọn kú, àwọn tí ẹlòmíì náà á rìn sí. Ìdẹ́ ìṣe yóò dáa.
Ah, ọ̀gá o, ọ̀gá o.
Kò dáa, kò dáa, ìdẹ́ ìṣe ò dáa. Ẹ̀yin ẹ tiẹ̀ jẹ́ kíjọba tiẹ̀ rí lára yín pé ẹ̀mí àwọn èèyàn jọ yín lójú. Ẹ jẹ́ káwọn èèyàn rí pé ẹ̀mí àwọn èèyàn jọ yín lójú. Ah. Hello, hello. Yẹ, mo ń gbọ́, ẹgbóhùn sókè.
Ẹ kú ètò.
Yes o.
Nǹkan tí kán bá wa mójútó náà ni pé àwọn èèyàn, wọn máa ń fọ̀ tẹ́lẹ̀, wọ́n máa ń palàpalàpà ni. Wọ́n á fọ̀ tẹ́lẹ̀, wọ́n máa palàpalàpà. Nǹkan tó yẹ kán bá wa mójútó náà ni pé báwọn á ṣe rí àwọn òbí àwọn ọmọ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan tí ò tún ní dá wàhálà lẹ̀.
Ẹ tí ẹ sọ̀rọ̀ nípa ẹ̀, kó dáa.
Tí ò tún ní ẹ̀ á wo, á máa put into consideration ni. Ṣùgbọ́n kò wá ṣe pé alàyè làwọn àgbélé àwọn tó ti kú, àwọn ọmọ yẹn àlè rí wọn mọ́. Àlè rí wọn mọ́. Nǹkan tó wọ́n dẹ̀ jẹ́ lọ́la àlè mọ́. Oríyọmí mi náà wà nù wọn. So ọ̀kẹ́ jọ wọ́n bá ṣe lè rí àwọn òbí àwọn ọmọ yẹn. Ọlọ́run ó tù wọ́n lójú.
Ìdòwú Akeem, ṣé o mọ̀ pé wọ́n máa ń bá mi sọ̀rọ̀ dáadáa nínú WhatsApp? O tiẹ̀ ti lose gbogbo kinní yẹn lọ́dọ̀ mi láti sìn lọ. Má pè mí o.
Hello?
Mo ń gbọ́ yín. Má pè mí láyé ẹ nínú WhatsApp o. Má pè mí o. Tó bá rí tó bá send voice note òfò kan sí mi.
Tó bá ṣe lè rí wọn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Má pè mí o.
Hello?
Mo ń gbọ́ yín. Má pè mí o. Ìdòwú Akeem, má pè mí láyé ẹ.
Hello?
Hello, mo ń gbọ́ yín.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ kú program.
Yes o.
Ẹ jọ̀ọ́, mo kàn ní few comment lórí issue tí ó ń lọ lọ́wọ́ yẹn ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà kó bá ara àwọn òbí àwọn ọmọ tí ó ṣaláìsí yẹn lójú. All the people need to ta ní láti wà after ni pé wọ́n ṣe máa get in touch pẹ̀lú àwọn parents àwọn ọmọ yẹn.
Àmín Ọlọ́run.
Àwọn tó wá lè yọjú síta, kí wọ́n yọjú síta. Then another thing tẹ́mi ní mo fẹ́ béèrè ni pé àwọn ọmọ yẹn, ìgbà tí wọ́n lọ bẹ̀, ṣé adult ló mú wọn lọ ni àbí wọ́n dá lọ bẹ̀ yẹn fúnra wọn? People, I don't understand.
Adult. Èmi ò mọ̀ bọ̀, adult ló máa mú wọn lọ náà, underage ni wọn.
So ìlú ẹ̀kọ́ táwa wà yín sìn, àwọn òyìnbó believe in mistake. Àkọ́kọ́ nìyẹn. Kejì, if you see there is danger in imminent coming up in a place, you are supposed to leave.
Hello. Mo ń gbọ́ yín.
Tí o ti rí pé ìwọ́n dáwọn èèyàn bá ti àwọn tó mú àwọn ọmọ yẹn lọ náà ní fault. Tẹ́ bá ti rí pé this is danger coming up, this is danger, èrò yẹn ti ń pọ̀ ju kọjá bó ṣe yẹ, ó yẹ kó ní kálukú take a leave. Inú àwọn tó mú wọn lọ ni mo ń sọ yìí, as an adult, as a big brother, tí mama bro mi lọ, and I can see that there is danger coming up, you are supposed to leave the venue. You don't have to wait until the damage has been done before what you might signal pé there is a problem coming up, then you leave. Ohun tó fẹ́ fún yín jọ yẹn, oúnjẹ tó láì tó fẹ́ fún yín jọ yẹn, òun kọ́ lẹ̀ ń jẹ from January to December.
Ọlọ́run má jẹ́ kéèyàn rí poverty, ìyá mi. Ọlọ́run má jẹ́ kéèyàn rí poverty, kéèyàn rí ibi. And let me tell you, tó bá jẹ́ wípé àwọn nǹkan, honestly, tó bá jẹ́ wípé àwọn nǹkan tó yẹ kó wà in place wà in place ni, ìyẹn ò mí pé kíní yóò ní pàpà ṣẹlẹ̀, but àwọn people yẹn máa wà exonerated.
Tí nǹkan kan máa wọ nǹkan máa kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe nǹkan tó yẹ pé kí nǹkan tó yẹ kó wà in place.
Òun náà ni mò ń sọ, mo ló sì máa ṣẹlẹ̀ gan. Á sì ṣẹlẹ̀.
Tó bá kọ́ bá fi anything pé tó bá ti set up security bó ṣe yẹ kó wà in place, tó wà in place, bó ṣe yẹ kó wà in place, èrò lè overpower wọn.
Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ fún yín. Mo ní tó bá jẹ́ pé ó wà in place, ó sì máa ṣẹlẹ̀ tó bá máa ṣẹlẹ̀, ṣùgbọ́n wọ́n máa wà exonerated.
Ẹ bẹ́ẹ̀ mi ṣe gbọ́ program yìí ò tí bẹ̀rẹ̀ as at that time.
Ìyá mi, Mi ò fẹ́ sọ̀rọ̀ lórí kinní yẹn torí tí n bá tu wọn á ní mò ń fọ́dà ṣe kinní kan, ìyẹn ò ń ṣe excuse.
Táwọn yóò fi wà ń bẹ̀.
Tó bá jẹ́ pé nǹkan tó yẹ kó wà in place wà in place, nǹkan tó máa ṣẹlẹ̀ sì máa ṣẹlẹ̀, ṣùgbọ́n wọ́n máa wà exonerated. Ṣé ti yé yín? Tá bá ní ká máa tú, program ò tí ì bẹ̀rẹ̀, kinní kan ò tí ì bẹ̀rẹ̀ nílùú yìí. Tó bá fẹ́ ṣe marathon, ọ̀sẹ̀ kan sí lẹ́tí máa mọ̀ wípé àwọn oní marathon máa gba bí wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní máa block ọ̀nà. Ẹ ti máa rí position ambulance, ẹ ti máa rí ọlọ́pàá, wọ́n ti ń position. Ọ̀sẹ̀ kan, 3 days, tó bá máa fi di 2 days gan, ẹ ti mọ àwọn ọ̀nà tẹ́ ẹ gbúdọ̀ gbà, ẹ ti mọ àwọn ọ̀nà tẹ́ ẹ gbúdọ̀ gbà torí wọ́n máa lọ bẹ̀. So ẹ má jẹ́ ká ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lórí ìyẹn. Mi ì fẹ́ sọ̀rọ̀ lórí planning yẹn. I'm just particular about the children, torí tí bá sọ̀rọ̀ lórí planning yẹn, nǹkan tí ò yẹ ká máa tú, a máa tú. So mi ì fẹ́ sọ̀rọ̀ lórí planning at all. I just want to talk Bá ṣe máa get to the mothers of those children, bá ṣe máa help wọn, báwọn èèyàn ṣe máa sọ̀rọ̀ nípa wọn, bí wọn ṣe ní máa fi pé ẹ̀mí èèyàn méjì ó wà ju ẹ̀mí 35 children lọ. That's all I'm after.
No, Ìyẹn ò possible, but Oríyọmí as a person náà, ẹ̀ kóun náà ní ó láwọn ọmọ tóun náà take care tó ń sọ̀rọ̀ hundred from his own personal pocket. From his own personal pocket. Òun náà ní òun tó kọ́ àwọn ọmọ tí táwọn èèyàn ń gbọ́ ọmọ lọ síbi àwọn ọmọ tí yẹ pé àwọn tó yẹ pé àwọn parents wọn abandon.
So ṣe wá fi pé ìwà táwọn people yìí ń wù, ẹ rò pé tó bá jẹ́ Oríyọmí, ó máa wúrú ìwà yẹn?
Èyí tí mò ń sọ ni pé Oríyọmí náà ń ṣe èèyàn bẹ́ẹ̀.
Ẹ ní sùúrù, ẹ dá mi lóhùn, ṣé ó máa wúrú ìwà? Ẹ dá mi lóhùn, ìwà táwọn people yìí ń wù sí, bó ṣe attack àwọn tó ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ, ẹ fi pé Oríyọmí máa wà happy àbó máa wúrú ìwà yẹn tó bá jẹ́ Oríyọmí?
No, Oríyọmí ò lè wúrú.
Exactly.
Mo kàn ń sọ personality Oríyọmí fúnra rẹ̀. Òun náà ń ṣe èèyàn kan tó máa ń take care, òun tó máa ń neglect ọmọ. Situation yẹn ó overpower.
Exactly. So because a mọ̀ wípé tó bá jẹ́ pé Oríyọmí ni, kò ní máa ṣe ta wín jíyànmùyánmú tẹ́ ń búyàn káàkiri. Tó bá jẹ́ Oríyọmí, Oríyọmí will be particular about children. Oríyọmí will find a way of reaching out to those children, the parents. Oríyọmí will know how to go about it. Kò ní ṣe gbogbo nǹkan tẹ̀yin ṣe yìí. Hello?
Hello.
Hello, sir.
Hello ma, ẹ jọ̀ọ́, mo rí program tẹ́ ń ṣe, mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ni.
Yes, sir.
Yes, ẹ máa bá aṣẹ́ yín lọ. I'm 100% mo support yín because Nàìjíríà, mi ìmọ̀ nǹkan tó ń ṣe àwọn ará Nàìjíríà. It's like life of value, wo value life rárá rárá rárá. Wo value life. Mi ìmọ̀ bóyá property tó ṣẹlẹ̀ Nàìjíríà ló mú ọpọlọ wọn lọ, kò yé mi. Ah, instead kẹ́ ṣe, instead kẹ́ consult àwọn ọmọ, àwọn mọ̀mọ́ tó ọmọ wọn kú, kẹ́ kọ́kọ́ wá organize bá ṣe ṣe nǹkan kan fún wọn. Ẹ sọ yẹn, wọ́n tún wá sórí program yìí, wọ́n tún bu yín.
Who cares?
Ẹjọ́, ẹ carry on.
Who cares?
Ẹ carry on. Inú bí mi gan, inú bí mi gan.
Who cares? Ẹ ló kí ló ẹ bá bú mi lórí program mi, kí nìyẹn ṣe fún mi? Oyún wèrè ni kò ná mi kólóbó. Ẹ bá bú mi lórí program mi, kò sí nǹkan kan tí yẹn ṣe fún mi. You understand? Kò sí nǹkan kan tó ṣe fún mi. I will stand on this truth and on it shall I stand. Kò sí nǹkan kan, kò sí èmi mi tó máa mọ̀, tó máa mọ̀ mí, tó máa mì mí. I will continue to speak up about those children and the parents until tó bá ṣe needful, tá a bá gbọ́ tẹ interview àwọn ọmọ yẹn, àwọn òbí wọn. Àdìsá ní nǹkan tó push wọn débẹ̀, bóyá ojú kòkòrò ni, bóyá wọn ò gbọ́ ni, bóyá kinní kan ni, ẹ gbọ́, bóyá wọ́n need help. But wípé kẹfì pé the way you are going about this thing and you think everything, anything must shake me, you must be a joker, honestly. And ẹ continue pẹ̀lú èpè yín, bóyá tẹ bá ti lè rú ní kẹṣẹ́, nítorí pé ẹni tó bá hùwà àdúrà tí ọmọ aráyé bá ń ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ á máa ṣàdúrà fún. Ẹni tó bá dẹ̀ ń hùwà èpè tí ọmọ aráyé bá ń ṣe àdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ á máa ṣépè fún. Tí n bá deserve gbogbo èpè tẹ́ ń ṣe tí mo ò tiẹ̀ rí, Olódùmarè ń gbọ́, kò sí tí mo rí bẹ́ẹ̀. And it's so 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 unfortunate pé gbogbo show tẹ́ ń ṣe, Ọlọ́run ọba, kò sí tí mo rí bẹ́ẹ̀. Ẹ rí pé ó yẹ kẹ́ ẹ fọwọ́ bojú báyìí. Èmi tẹ́ ń ṣe show fún mi ò rí. Ẹ kàn ń rárá ẹnu. Ẹ máa fi orúkọ mi, ẹni mi tó gun ẹ ti kú tí ayé ò gbọ́ mọ́, á porúkọ mi kó gbé dìde. A ti gbọ́ níbi tí wọ́n ti sọ wípé èmi náà, orúkọ mi làwọn fẹ́ pè torí èmi ni mo máa já viewers. So ẹlòmíì tó gun ẹ ti kú, á porúkọ mi láti jẹ́ kó gun ẹ jí dìde. Ẹlòmíì tí ó fẹ́ bẹ̀rẹ̀ kíní, tó fẹ́ bẹ̀rẹ̀ Facebook ní ẹ̀, á porúkọ mi láti fi já vi. So èmi lórí mi kún tẹ́ ń bá mi fa. Kò sí nǹkan tẹ́ sọ tó move me. On this shall I stand. Hello?
Hello.
Hello, sir.
Hello, please. We want to speak with Yinka TNT so na so.
Okay, mo ń gbọ́ yín, ẹ bú mi.
Eh?
Mo ń gbọ́ yín, ẹ bú mi, sir.
Àbú yín o.
Ẹ pa Facebook yín, ẹ pa Facebook yín, kẹ́ wá máa bá mi sọ̀rọ̀. Ẹ pa nǹkan tẹ́ ń gbọ́ yẹn, ẹ lè ṣe méjèèjì pọ̀.
Ok ma, ok. Ẹ kúṣẹ́ o.
Yes, sir.
Mo fẹ́ pa náà ni. Ẹ kúṣẹ́ ní ṣíṣe lágbára Ọlọ́run.
Àmín. Wọn ò understand pé ó yẹ káwọn pa kínní yẹn káwọn tó bá mi sọ̀rọ̀.
Hi, you currently have insufficient funds.
Ń bọ̀, let me buy kínní. Ó dà pé ẹ̀ mọ̀ mi. Tí n bá believe lórí course mi ní dákẹ́. Ẹ mọ iye àwọn tó ti pè mí.
But mi ò ní dance to your tune. Sister mi kan wà gan tí mo ti mo kì bọlẹ̀ fún lọ́sàn-án yìí ni. Mi ní dance to your tune, because if everybody keep crying, ta ló fẹ́ bá wọn, ta ló fẹ́ sọ̀rọ̀ fáwọn òbí yẹn? If everyone keeps crying, ta ló fẹ́ sọ̀rọ̀ fáwọn òbí yẹn? Ẹ burú o, ẹ burú o. It's always like that. You always want people to just follow trend. Kíyàn kọ́ follow yín, nǹkan tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀. Ẹ máa fẹ́ máa control èèyàn lórí platform ẹ, ẹ máa fẹ́ máa bully èèyàn. Tẹ́ bá believe lórí nǹkan yín, ẹ lọ ṣe nǹkan yín lórí tiyín. Don't come on my platform and come and say rubbish. Hello.
Hello.
Hello, mo ń gbọ́ yín, sir.
Ok, ẹ pẹ̀lẹ́ ìyá mi, ẹ kúṣẹ́.
Yes sir. Yes sir.
Nítorí kọ́kọ́ ṣẹlẹ̀ níbẹ̀ ni pé ṣe rí iléeṣẹ́ Oríyọmí Hamzat gẹ́gẹ́ fún àwọn iléeṣẹ́ rédíò yẹn gẹ́gẹ́. PR, public relations department wọn gan ò ṣiṣẹ́ dáadáa. Àwọn ẹlọ́yẹ kan ṣiṣẹ́ yẹn kán máa ní láti pe àwọn òbí yẹn jọ. kán wá wọn lọ, kán lọ ṣe interview fún wọn.
Ẹ máa fi wọ́n lẹ̀.
Oríyọmí wà níbi tó wà ọ̀tọ̀. Iléeṣẹ́ yẹn gẹ́gẹ́ láti kọ́kọ́ redeem ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
I'm telling you, wọn ẹ fi wọ́n lẹ̀, ẹ má tiẹ̀ sọ̀rọ̀, wọn mọ̀ ni, ẹ má wọ̀.
Oríyọmí Hamzat ọ̀tọ̀, presenter lọ́wọ́ pé presenter lásán gan lọ́wọ́ pọ̀ sí trouble yẹn. Ṣé company iléeṣẹ́ yẹn gẹ́gẹ́ ò lè dìde láti control conflict tó ṣẹlẹ̀? Ẹ́ ó yẹ káwọn gẹ́gẹ́ iléeṣẹ́ yẹn gẹ́gẹ́ dìde láti wá àwọn òbí yẹn. Kò sẹ́ni kẹ́yìn ẹsẹ̀ máa pariwo pé káwọn òbí àwọn gẹ́gẹ́ láti kọ́kọ́ gbéra lẹ̀ láti lè apply public relations principles, láti lè fi apply ọ̀pọ̀lọpọ̀ nǹkan gbogbo tó ṣẹlẹ̀, kán ṣe information, kán ṣe research, kán ṣe gbogbo everything. Kí ni wọ́n wà bẹ́ẹ̀ fún?
Ẹ̀rù lè máa bà wọ́n pé táwọn bá lọ, àwọn public ò lè support wọn. Ò dẹ̀ ní help yín o, wọn ò ní help yín o. I'm telling you, we are watching. Wọn ò ní help yín o. Àwọn ọmọ yẹn ò ní lọ bẹ́ẹ̀ yẹn o.
Káwọn jẹ́ jáde kán tí wọ́n fi léde.
Oh God, àwọn ọmọ yẹn ò ní lọ bẹ́ẹ̀ yẹn o. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Hello sir.
Kalẹ̀ tí wọ́n wòrán wọ́n wọ̀ ọ̀gá wọn níbi tí wọ́n wọ̀ wọn wà. Àwọn tó ń ṣiṣẹ́ ní iṣẹ́ company Oríyọmí Hamzat ga wọn gangan dà. Gbogbo wọn yẹ kí wọ́n ti jáde, kí wọ́n ti ṣe uniform, kí wọ́n ti pa àwọn èèyàn ńláńlá, kí wọ́n ti pa àwọn èèyàn gidi, kí wọ́n ti pa àwọn èèyàn jọ, kí wọ́n ti wò kí ni àwọn fẹ́ ṣe fáwọn òbí àwọn ọmọ yìí. Kí iṣẹ́ gẹ́gẹ́ tí wọ́n pariwo tá a fẹ́ ṣe fún ọ lélẹ́yìí, àti lọ yọjú sí wọn, àti lọ ṣe Kí ni ìwà jẹ́ kí gbogbo nǹkan yẹn wà relieved? Kí ló dé? Àwọn èèyàn wá kàn wọ́n that's it.
Hello, hello, mo ń gbádùn yín.
Àní ẹ̀ka ẹ̀kọ́ lẹ́kọ́ ètò.
Yes sir.
Lọ́wọ́n á dúró tì yín, Ọlọ́run ní fílẹ̀. Ẹ̀yin náà ní fojú sunkún ọmọ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo wa ní fojú sunkún ọmọ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ẹ rí, Ọlọ́run kó ṣàánú wa.
Àmín.
Àwọn òbí ọmọ yẹn, èmi ò rò pé wọ́n lè jáde, torí kí nìdí ni pé Ọlọ́run má jẹ́, Ọlọ́run má fi ìpè ẹ̀ mú wa síbi tó há, torí ẹ̀kan lọ dín nǹkan kan mú. Kì í ṣe dúdú inú wọn náà fi lọ́bẹ̀ yẹn o. Kò ó ti yé yín, kò dẹ̀ kì í ṣe pé dúdú inú wọn náà ṣe lọ́bẹ̀. Kò sẹ́ni tó dẹ̀ máa fojú wọn la pé àwọn tó lọ gba ₦1 tó fi ẹ mọ̀ kí nínú ẹni tó láìkí ọ̀rọ̀ sísọ jù láti pìtàn ìran Yorùbá jẹ́ kan.
Bẹ́ẹ̀ni.
A ní ọmọ tó yẹ kó ṣàánú ẹ̀, ó ti lọ torí nǹkan fẹ́ pé fún, ó ti fi sọ́nù.
Bẹ́ẹ̀ni, wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ ṣe ìyẹn lásán gan ṣé.
Èyí torí gbogbo nǹkan tó tiẹ̀ sọ online yẹn gan kò tiẹ̀ lè jẹ́ kí wọ́n jáde.
Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n ti lọ. Á tún wá máa nọ́ọ̀sì nǹkan míì mọ́ èyí tó ti nọ́ọ̀sì tẹ́lẹ̀. Á tún máa nọ́ọ̀sì àbùkù àti ìtìjú fún fámìlì ẹ̀ láti pé kó máa fi orúkọ burúkú kó máa fi pè é. Olùmí wọn máa sọ fún, ó lè sọ pé wọn á rí bí pa.
Ń gbọ́ yẹn, mo kí gbogbo èèyàn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri àgbáyé níbikíbi tí ń ti wò mí. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí ń fi ń wò mí bí iye, ojú náà mi àfọ́ o. Etí tí ń fi ń gbọ́ mi, etí náà mi àdì ó rere bí iye létí yẹn mi àgbọ́. Ó mọ ohun tó yí kí mi mú wá sí tí gbòyìn rè ni.